Bí o àwọn oníkura wọn àti afẹ́ wa gbé fún ìjọba wa. Wo tí bá ti parí sí màá wá rí ẹ, ẹ má bínú. How are you? Díẹ̀ tí ẹ jókòó lé mọ́tò for the first time. Mọ́tò HS. Ẹ má bínú, àwẹ̀ ló ń gbò mí o, àwẹ̀ ló ń gbò mí o. Oyètọ́lá mọ̀ bá iṣẹ́ rẹ lọ, iṣẹ́ rẹ mà tèmi lọ́rùn o. Adégbóyèga mọ̀ bá iṣẹ́ rẹ lọ. Ẹ̀yin èèyàn mi tẹ́ ń wò mí jákèjádò àgbáyé, this is update on Timothy Olúwadámiláre Adégòkè, ẹni tí wọ́n pa sí òtẹ́ẹ̀lì tó jẹ́ ti kí ló kọ ọkùnrin yìí, Ramoni, Dr. Abdulrahman Adédoyin Adégòkè tó wà ní Mòro nílé Ifẹ̀. Ẹ ṣé, mo dúpẹ́ o. Ẹ wò, gbogbo ẹ̀yin tẹ́ ń wo show yìí, ẹ kọ́kọ́ bá mi pàtẹ́wọ́ fún Governor Adégbóyèga Oyètọ́lá. Àtẹ́wọ́ yẹn dà? Ẹ bá mi pàtẹ́wọ́ o. Yes, kí n tó lọ sọ́dọ̀ Oyètọ́lá rárá, mo fẹ́ kí gbogbo ẹ̀yin tẹ́ ń bá Oyètọ́lá ṣiṣẹ́, the first lady, the commissioners, the honourables, SAs, àwọn wo ló tún kù náà, àti all the politicians APC ní Ọ̀ṣun State, kudos to you. Ah, irú tí mo dánwò lánàá yẹn,
Don't let the number plate show.
Kí ló ṣẹlẹ̀? Ẹ sọ fún mi. Wọ́n ní kí wọ́n bàtà plate number, èmi náà rò bẹ́ẹ̀. Ìwọ kọ́ ẹ kí wọ́n náà gbé bẹ́ẹ̀, má gbé bí plate number ojú mi ní ẹ gbé tó ti hàn ní plate number wèrè wo ni. Má gbé plate number bọ̀, jẹ́ kí n fún ẹ sí tẹ́sí pàṣẹ mọ́tò tèmi ni mo lè show plate number gangan. Kò sí tí ó ṣẹlẹ̀ dáadáa ò sí. Ṣé wọ́n ti dé ni? Àwọn ará mi tún ti dé. Ẹ dìbò, ẹ yàgò fún yàgídíjàgan. Àwọn tí wọ́n máa ń flag wa ni o. Gbogbo ẹ̀yin olóṣèlú APC nípínlẹ̀ Ọ̀ṣun, mo dúpẹ́ lọ́wọ́ yín o. Ẹ̀yin advisers tí ẹ̀yin advice Governor Adégbóyèga Oyètọ́lá àbí, ah, ayé yóò ní bàjẹ́. Adégbóyèga Oyètọ́lá, ò ní sórí ibú, ò ní sojú sunkún ọmọ, ò ní fara gbààwẹ̀, wọn ní pọ́mọ rẹ̀ dànù. Ah, gbogbo ẹ̀wọ̀n èèyàn tí ń bẹ lágbàáyé, ó ti ṣe léyìí o. Èmi ò fẹ́ mọ kankan tó ṣe, ò fẹ́ tiẹ̀ mọ kankan mọ́. Mo ti fall fún ọ, Adégbóyèga Oyètọ́lá. Ọlọ́run, mo fall pátápátá fún ọ, mo gbé fún ọ. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní pera wọn lọ́sùn lánàá ní fóònù dún. Àná yẹn ni mo mọ̀ pé torí pé Adégbóyèga Oyètọ́lá ò sí Nàìjíríà, wà Saudi Arabia, ló jẹ́ kíkiní yẹn pẹ́. Bàbá wa lọ́wọ́ o, Fẹ́mi Fálànà, àwọn ni wọ́n ṣẹjọba yìí o. Fẹ́mi Fálànà, wọ́n ti gba fiat o. Wọ́n inú oṣù tá a wà yìí, ó máa ṣẹ̀, ó máa ṣe kíni, ó máa ṣàtúnṣe. Ẹ̀yin tí Adédoyin, ẹ lọ́ máa sọ fún níbi tí wọ́n ti mọ̀ pé ìṣọ́ọ̀kì ìṣọ́ọ̀kì tù. Mọ́tò rẹ̀ ò lè bàjẹ́ máa yí, mọ́tò rẹ̀ ò lè bàjẹ́, mọ́tò rẹ̀ ò lè bàjẹ́. Má bínú, má bínú, má bínú, má bínú sí wọn.
Àdúrà ara tẹ gbé lórí mọ́tò fẹ́.
Mélòó lára mi? Mélòó lára mi? So bí mo ṣe ń sọ lọ, ìjọba ìpínlẹ̀ Ọ̀ṣun, wọ́n sáré buwọ́lu kinní yẹn, wọ́n fi ṣeré rárá, wọ́n kí tòṣèlú bọ̀. Àwọn kan ní ọ̀rẹ́ rẹ̀ ní òkìní kan o. Bẹ́ẹ̀ làwọn kan sọ lórí show lánàá pé don't worry, Adégbóyèga Oyètọ́lá is a very good man, he will sign it, and I'm convinced he's a very good man with his action. Tó bá ṣe wípé àwọn míì làwọn lèèyàn bá dánrú ẹ̀ wò, tó bá ṣe àwọn ẹgbẹ́ òṣèlú míì, tó bá ṣe àwọn olóṣèlú míì, tó bá ṣe gómìnà míì, ọ̀rọ̀ rándanrandan wọ́n mọ̀ sọ lánàá bí ẹni ayé ń ṣe. Kàkà kó ẹ̀wọ̀n kó tú ẹsẹ̀ kó tú bá jágbajàgba rádaràda ló tún wí. Báwọn sì mọ̀ ṣe tiẹ̀ nù. Ṣùgbọ́n Adégbóyèga Oyètọ́lá, he take the bull by the horn. Wọ́n ti buwọ́lùwé yẹn, wọ́n dẹ̀ ti pàṣẹ sí ọ̀dọ̀ ọ́fíìsì bàbá wa yìí, Fẹ́mi Fálànà, ó ti dọ́dọ̀ wọn báyìí. So ní on the 25 oṣù tá a wà yìí, gbogbo ẹ̀yin oníwèé ìròyìn, gbogbo ẹ̀yin oní ìròyìn orí ẹ̀rọ ayélujára, gbogbo ẹ̀yin ṣètòṣètò lórí ẹ̀rọ ayélujára tán pè ní bloggers, gbogbo ẹ̀yin iléeṣẹ́ rédíò, gbogbo ẹ̀yin iléeṣẹ́ tẹlifíṣàn, this is official invitation. This is official invitation. We are inviting you to come and join us at Court 1, Osun State High Court, Òṣogbo, ní on the 25 oṣù tá a wà yìí, níbi tí ìgbẹ́jọ́ lórí ikú tó pa Timothy Olúwadámiláre Adégòkè ó ti máa wáyé. Kò tí ì tutù, bó ṣe ń jìnnà tó kò ní tutù títí tá a fi ìdájọ́ òdodo gbà. Àwọn ìbéèrè ọ̀wà mọ̀ sọ̀kalẹ̀ bí ọ̀rọ̀ Pasuma tóní máa bọ́, tóní máa bọ́ o, tóní máa bọ́ ẹnu ẹni tí bàbá lókè ìbò ni wọ́n. Ah, oh my God, on the 25 ọ̀ lágbára. Àwọn special advisers, mo bẹ̀rẹ̀ sí ní gba ìpè lálẹ́ àná. Mo dúpẹ́ lọ́wọ́ yẹn, ẹ ṣé gan. Thank you so much. Ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa. Èèyàn ò nílò àti sọ fún mi pé ọmọlúwàbí lóye Tọ́lá kí n tó mọ̀. Yes, ẹ̀yin tẹ́ ń bá a ṣiṣẹ́, èèyàn ò nílò àti sọ fún mi pé ọmọlúwàbí lóye Tọ́lá kí n tó mọ̀. Ẹ surprise mi o, ẹ yà mí lẹ́nu o. Èmi àwọn pé olóṣèlú tó tún lè ṣe báyìí pọ̀ dáadáa o. Ayé yín ò ní bàjẹ́ o, ọmọ yín ò ní dòkú. Fún yín láti kọwọ́ bọ ìwé yẹn, gbogbo àgbáyé appreciate yín o. Àti gba fiat o, àti gba fiat o. Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Oyètọ́lá. Ah, kí lórí kí rẹ o? Wá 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 wá, ọmọ sùn yìí, kí lórúkọ Oyètọ́lá? Kí lórí kí Oyètọ́lá? Ẹ bá a dúpẹ́ lọ́wọ́ Isiaq Adégbóyèga Oyètọ́lá. Ẹ tó bá mọ oríkì rẹ̀, kó send ẹ̀ sí mi báyìí. Ẹ jọ̀ọ́, ẹ̀yin tí kọ comment, ẹ ta ló mọ oríkì Oyètọ́lá? Ẹ dákun, oríkì, oríkì, oríkì Àkànmú ni, Àbáyìndé, Àbákànní, Àbádìsá. Ẹ bá ń send oríkì rẹ̀, mo fẹ́ rọ orin fún un. Mo fẹ́ rọ orin fún, mo fẹ́ rọ orin fún. Ah, ẹ rọ oríkì rẹ̀, ń padà rọ orin fún later, ń padà rọ orin fún, ń padà rọ orin fún. Kò tí ì síbẹ̀. Ẹ ṣe àdúpẹ́ o. Brief show ni, ṣùgbọ́n Àkànní, Àkànní ni kọmọ mi ni ẹ ọmọ gbé mi mọ́ra ni, ṣùgbọ́n tí ìgbà lóríkì mi náà, wọ́n lọ Àkànní o, wọ́n lò ó, wọ́n lò ó, wọ́n lọ Àkànní o. Ẹ wóríkì ẹ̀ fún mi, ẹ̀ ń wò mí o. First lady, ẹ fún mi lóríkì wọn náà. Ṣé ẹ̀ kan mo oríkì wọn ni àbí wọn àti sẹ́yìn nìkan lẹ fi ń pè wọn ni?
Ẹ làyìndé fún.
Ẹ Ẹ kí làyìndé kí ni làyìndé o?
Ẹ làyìndé fún.
Kẹ́ ló sọlá.
Ẹ Ìṣọ̀lá, kí ló sọlá?
Rárá, Ìṣọ̀lá.
Ṣé ẹ wà ókè sá? Àwọn gẹ́gẹ́ mo fẹ́ ṣe fún ṣé àwọn èèyàn ẹ mọ oríkì wọn ni.
Hello, Olúwayé.
Ọmọ gboríkì wọ́n ti fẹ́ gboríkì lọ́wọ́ Olúwayé o. Kí ló oríkì Adégbóyèga Oyètọ́lá, Isiaq Adégbóyèga Oyètọ́lá, the executive governor of Osun State, one of the responsible governor we have in Yoruba land, responsible and responsive governor, reasonable governor, a comrade to the governor, Governor Isiaq Adégbóyèga Oyètọ́lá, we appreciate you. God bless you. Gbogbo àgbáyé dúpẹ́ lọ́wọ́ yín. God bless you. Ọmọ Nàìjíríà ni, ọmọ Yorùbá ni, ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ ni, ọmọ Ilé-Ifẹ̀ ni, ọmọ Èrúwà ni, gbogbo wa, ọmọ Èjìgbò ni. A dúpẹ́ lọ́wọ́ yín, Isiaq Adégbóyèga Oyètọ́lá. Ṣé ẹ̀ ń bá ní gbogbo oríkì wọn ni? Ah, kúkú ti fọ́ orí tiẹ̀, kúkú ọmọ wa pọ̀ sí àmọ́. Ẹ dá àwọn òróríkì.
Náà gbé wá.
Gúgù kan ò gbé wá. Ah, ibi oríkì lẹ́sẹ̀ sí ni. Ẹ wá tọ́jú oríkì bẹ́ẹ̀, mo kọ̀ ìyá ìyẹn lèèyàn máa tọ́jú. Oh God, ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o. Bí o sí Àkànní, okú ẹjọ́ làbá máa ṣe. Bí o sóyè Tọ́lá, okú ẹjọ́ làbá máa ṣe lórí ọ̀rọ̀ Timothy. Ẹ bá wa dúpẹ́ lọ́wọ́ Àkànní o. Ṣé ẹ rí pé kẹ́ ẹ fún mi lóríkì yín? Ṣé ẹ rí pé kò bá pè yín? Ní ẹ fún mi lóríkì yẹn nísìnyí. Ẹ jẹ́ fún mi lóríkì yẹn. Ẹ jẹ́ fún mi lórí, ẹ jẹ́ fún mi lóríkì. The Attorney General, Osun State, we appreciate you. Commissioner for Justice, Osun State, God bless you. All the commissioners, all the SAs, all the honorables, the First Lady, Mama wa, I appreciate you, ma. God bless you. We appreciate you on this matter.
You have convinced us that you are for the masses, and God will continue supporting you by His grace. We appreciate you o. Ẹ ṣé gan ni o. Oríyọmí Hamzat lórúkọ tèmi. Mo dúpẹ́ o, mo dúpẹ́ o. Amóore o, ẹ ṣé, amóore o, amóore gan ni o. Gbogbo wa dúpẹ́ o, torí tẹ́ ẹ̀ bá sáré rẹ̀, ẹjọ́ ti wó. Àwọn ìbéèrè tí mò ń béèrè, ìbéèrè ti wà lọ́wọ́ bàbá débi pé ayayayayayaya, gbogbo àwọn ìbéèrè tá à ń béèrè kó tó di pé wọ́n gbé Adédoyin wọ kóòtù, gbogbo ẹ̀ ni bàbá ò béèrè báyìí. Ah, bàbá Fẹ́mi Fálànà, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Fálànà, bàbá o, bàbá o, bàbá o, Olúwa dá bàbá sí fún wa. Gbóyèga Oyètọ́lá ní bàbá kan.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Ọkọ̀ wọ́n bọ̀wé yẹn.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Kì í ṣàpàyàn.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Ritualist sọ̀rẹ́.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Wàá kàn bó ti aláya rí nísìn. Gbóyèga Oyètọ́lá àti ní bàbá kan.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Fi wá ṣeré.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Ó kọ̀ wọ́n bọ̀wé yẹn.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Ritualist sọ̀rẹ́.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Sọ̀rẹ́ àpàyàn.
Bàbá àrà tó mọ iyì ọmọ.
Kó bẹ́ẹ̀ èyí tún dà, mo tún padà bọ̀ o. Tí nǹkan kan bá tún ṣẹlẹ̀ kó tó di on the 25, tá a pàdé ní ilé ẹjọ́ gíga court 1 nílùú Òṣogbo. Àmàmù wọ́n ti mórí kìdé, wọ́n ti mórí kìdé, wọ́n ní yọ̀dá ni yọ̀dá bàbá wa du bẹ́ẹ̀ lọ́wọ́ ìyọ̀dá o.
Ọmọ abúlé sówó.
Ọmọ abúlé sówó, ẹ̀bá wa du pẹ́ lọ́wọ́ ìyànda o. Oyètọ́lá bí o sí ìyànda, òkú ẹjọ́ làbá máa ṣe lórí Timothy. Bí o sí ìyànda, òkú ẹjọ́ làbá máa ṣe o. Ẹ bá tẹ́sí microphone, ẹ̀bá wa du pẹ́ lọ́wọ́ ìyànda o. Thank you, God bless you, God bless you. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wọlé lánàá, tẹ́ ẹ fẹ́ sọ sóòmí dòṣèlú, tẹ́ ẹ bẹ̀rẹ̀ sí ní máa sọ̀rọ̀ sí Oyètọ́lá nípa ọ̀rọ̀ yìí, màálù ti sunké o, ó ti dèrè alápàtà Oyètọ́lá o, kò sọ̀rọ̀ mọ́. Excuse me, sir, ẹ jọ̀ọ́ madam, ó dàbọ̀.